Me. Beat me. If that's what it will take you to wound her, beat me.
They don't know how to on the fan.
You say what?
Daddy, beat me. Mommy, I soon. Mommy, I soon. Leave it. Mommy, leave it. I know what I'm telling you. Leave it. Leave the belt.
Kúrò lọ́nà wa.
Ẹ fi belt lẹ̀ now.
Ṣe bó fẹ́ send mi lọ sí Grace? Tí a bá bẹ̀rẹ̀ aláìkí wá wo bó ṣe máa travel lọ́la. Fẹ́ send mi lọ.
Mommy, leave the belt.
Leave it, leave belt, leave it for me.
Leave the belt now. I know. Leave the belt. Daddy, I'm your daughter. If you want to beat me, It is to beat me.
See. Look.
For you to get to my mom and do whatever you want to do. You can wound me.
See, let
I don't have a problem with that.
Shut your mouth.
But you cannot say you send my own mother to grave for my own father's mouth.
Oya. Now pause. There is limit to every woman in your. If you say a word after I say this thing, I will make sure that this thing cut on all your body. If you try it, say anything again. Look, I didn't do this to my own parents. If you write to this knob, ó máa dá orí ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ni mo sọ. Sọ pé ẹlẹ́nu ẹ̀ nísìn. Just try say anything. Whether you think you have that boldness.
I don't.
You will not face me. It will be a wrong thing in your life to want to face your father.
So, Daddy, you are telling me I should not stand near you when you say you want to send my own mom to grave.
I said she should watch her mouth or else she will receive what is wrong with her.
Rachel and Staffy, were you not here when Daddy said he will send her to grave?
I said if she did not caution, I may send her to grave because
You said it
That word is very wrong.
And then, What can I say?
I've even said that the Bible is against husband to any wife.
Don't call you see me. Are you big people there? Are you blind?
Because mommy did not go to school.
Did you not see her?
That's where this problem started from.
Ìgbà tó fẹ́ mi mọ̀ pé mo gbọ́n before fẹ́ mi.
Are you not seeing it? Ojú yín fọ́ ni àbẹ́ ẹ̀rí rẹ̀ wò.
Wà tẹ́ ń wù tó di tí ìwà náà.
Àbí nǹkan dà ìta ìwà wo ló ń wù?
Kò dà mí Kò dà mí.
Mommy, it's okay. Mommy, it's okay.
Ìwà wo lèmi wù?
I've said it.
Ìwà wo ni wọ́n wù?
Stop talking.
It's okay.
Which character you behaving?
Stop answering.
Ìwà wo lèmi wù? Ìwà wo wọ́n wù? Ẹ́ láyé láyé ẹ tó bá dúró wájú mi tó rò pé kí ni màá ṣí ẹ́ léṣe dànù, wàá fi àpá ẹ̀ hàn ọmọdọ́mọ ẹ.
Daddy, I've said so. If it's for you to beat me, I've said it.
Irú kí ni ilé?
For you to beat me. If it's for you to beat me,
Ìyá yín ìyá yín kọ́ ayé.
When I hear people
Tèmi, welcome back and alhamdulillahi for this day. Ṣé ẹ ti rí fídíò yẹn bó ṣe ń lọ? Ṣé ẹ ti rí ọkùnrin yẹn tó ń show macho? Ṣé ẹ rí pé at the end of the day, ẹ̀rù bà bàbá, ó withdraw, kò lè ná anybody mọ́, torí pé ó rí pé àwọn ọmọ yìí wọ́n ó sùrù bòun tó òun bá na mọ̀mọ́ wọn. Ó ní you have to beat me first before you get to my mother. Pé ìwọ bàbá, ó sọ pé ó fẹ́ rán mọ̀mọ́ mi lọ sí ẹ̀rùn early grave. Bàbá fẹ́ deny ẹ̀, but wọ́n ní, "Yes, that is what you said." Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn, ẹ̀yin tèmi, mo mọ̀ pé irú eléyìí náà ṣẹlẹ̀ nílé ẹlòmíì. Kọ́lọ́n bá wa ṣẹ́ mọ́, kọ́lọ́n mọ́jọ irú eléyìí ṣẹlẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tí irú eléyìí ṣẹlẹ̀ nílé yín, ẹ dákun, you are not man, you are not man, you are not a man. Ìyàwó yẹn pẹ̀lú voice ẹ̀, ó sì nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn, ó sì respect ẹ̀. Kí lẹ tún fẹ́? Bẹ́ẹ̀ ó jẹ́ kí kinní kan yé màá yẹn pé tó mọ̀ pé tó bá start, ò ní lè travel lọ́la. Tó bá start, ò ní lè travel lọ́la. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n analyse bó ṣe ṣẹlẹ̀ láàrin yẹn. Ó fi hàn wá pé distance ó ti cause barrier. Ó kàn wá fún weekend náà ni o, weekend ló wá. Ẹ jẹ́ sá lọ kí wọ́n weekend kán mọ́ sọ mí lẹ́nu. Ó tún wá, wọn ò tí gbádùn ẹ̀. Nítorí pé kí ni? Ibi tó wà, tíṣẹ́ rẹ̀ wà, ó níyàwó mi bẹ̀. Ó dẹ̀ rí pé obìnrin yóò ní ọkọ mi. Ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó ń gbọ́ mi lénìí, mo fi àsìkò yìí mo fi tú ẹ lẹ̀ nínú bondage pé o níyàwó kan, ìyàwó alákọ̀ọ́kọ́ rẹ kò gbádùn ẹ torí pé o níyàwó mi síbòmíì. Kí ló dé? Ṣé bọ́lọ́run ṣe ní ká ṣe nìyẹn? Mo fẹ́ fi ọ̀rọ̀ yìí wé ọ̀rọ̀ Mercy Aigbe o. Ẹ ní sùúrù, ẹ̀yin tèmi, ẹ follow me suit. Nísìnyí, ẹ̀yin ọkùnrin kan tẹ́ bá ti wá ṣì lò pátápátá, Ẹ sọ wípé mọ̀mọ́ ń kọ́ àwọn ọmọ sí yín. Ah, ẹ̀yin ẹ wà àárín yẹn wò. Kò dìgbà tí èèyàn bá kọ́ àbí mọ̀mọ́ kọ́, yes, kò dìgbà tí òbí ìyàwó ẹ bá kọ́ àwọn ọmọ ẹ sí ẹ. Ojú wọn fọ́ ni. Ṣé bí wọ́n ní brain, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. O fẹ́ na mọ̀mọ́, maybe that is not your first time. Pẹ̀lú ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu ẹ. Àwọn ọmọ yẹn wà ní dìde, wọ́n jẹ́ kó na mọ̀mọ́ àwọn. Irú support wo nìyẹn? Ah, ṣé bí lẹ́lẹ̀ bíbà ọ̀rọ̀ Osinachi, a gbọ́ tí wọ́n sọ pé àwọn ọmọ yẹn náà mọ́ sọ̀bọ̀ ọmọ náà mọ̀mọ́ yẹn. Àwọn ọmọ yẹn náà wọ́n ti gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí. Ẹ̀yin tèmi, fídíò yẹn mo upload ẹ̀ ní níbi Sahara Report. Èèyàn kan ló send ẹ̀ sí wọn pé abusive marriage tá à ń wí. Ọkùnrin yìí ò ṣe ọmọ kékeré, àgbàlagbà ni ẹ́. Ẹ̀yin ọmọ kékeré gan, wọn ò gbọdọ̀ dánrù ẹ̀ wò tó máa fẹ́ tẹ́. À ń bọ̀sibọ́sí àgbàlagbà. Ojú àwọn ọmọ yìí ò fọ́. Ẹ́, ìgbà mí ẹ̀yin bàbá, ẹ ní ₦50,000 nínú báàgì yín. Mọ̀mọ́ máa ní just ₦5,000 nínú báàgì ẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n wà brainy, wọ́n ti mọ everything, wọ́n mọ iye tó ní, wọ́n mọ iye tí mọ̀mọ́ ní. Wọ́n ó béèrè owó oúnjẹ lọ́wọ́ yín, ẹ̀ ní mú kalẹ̀. Mọ̀mọ́ yẹn nínú 5,000 yẹn ló máa mú 4,500 kalẹ̀. Ó wá rò pé àwọn ọmọ yẹn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ yẹn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ní wọ́n kọ́ wọn, ò kọ́ wọn. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá sọ pé àwọn mọ̀mọ́ kọ́ àwọn ọmọ sí yín, then ẹ check behaviour yín, then inferiority complex ń dààmú yín. Báwo lọmọ tó fi kìkan ọmọkùnrin ẹ bí tí ìyàwó kan àbí mọ̀mọ́ kan á mọ́ kọ́ wọn sí ẹ? Tó bá jẹ́ pé wọ́n jẹ́ responsible father, ìwọ tó jẹ́ responsible father tó ń ṣojú gbọ́ ẹ bí ọkùnrin, tó ń tọ́jú àwọn ọmọ, tó ń fún wọn lóúnjẹ, ṣé mọ̀mọ́ kan máa kọ́ ọmọ kan sí ẹ? Ọmọ tó mọ̀ pé bóun ò rí daddy òun ò ní lọ school, bóun ò rí daddy òun ò lè jẹun, bóun ò rí daddy òun ò lè ṣe gbá, òun lè ṣàwo. Daddy is my world. Ṣé wọ́n ràn ọmọ ìyá kan ó kọ́ ọmọ sí ẹ? Ẹ̀yin bàbá tẹ́ fi pé wọ́n kọ́ ọmọ sí yín, ẹ̀yin bàbá tó ẹ̀ wà responsible. Àwọn mọ̀mọ́ yẹn, I don't know how you will take it, anyhow you take it. Àwọn ni frontier. Àwọn ni frontier. Ìwọ tí ń fowó tiẹ̀ dóbò ń ta, ó fi pé òbò yìí ó ti gbẹ, ó ti kú. Weekend nìkan ló wá lò, ó dẹ̀ bá gbogbo weekend yẹn jẹ́. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan púpọ̀ ló fi ń dun obìnrin yẹn. Tó bá jẹ́ pé ẹ jọ sùn lánàá ni, tẹ wá jí lẹ́yìn tẹ fi ń jà yẹn. Ṣó yẹ tó ṣe ojúṣe rẹ dáadáa? Wàhálà, obìnrin yóò bẹ gbà bẹ́ẹ̀, kò ní dìjà. Distance wọn ò rí ẹ, distance wọn ò rí ẹ. O ò fún wọn lóúnjẹ déédéé. O ò tún ń ṣe ojúṣe rẹ pé ìyá yẹn need ẹ as a husband. Ẹ bá sùn lórí bẹ́ẹ̀dì, ẹ kọ̀yìn ni. O tẹ̀ travel níjọ́ kejì, ìkà ni ẹ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, ìkà ni yín. Irú àwọn ọkùnrin tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tí ìyàwó yín bá ṣe otherwise, ẹ ní ẹnu lọ, ẹ ní ẹnu lẹ́gbárí. Ẹ mọ̀ mọ̀, ẹ mọ̀ sọ fún àwọn èèyàn pé ẹ̀yin lẹ fà á. Ẹ̀yin lẹ fà á. Tí èèyàn bá níyàwó mi, ìyẹn ní kó má tọ́jú èyí tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ìyẹn ní kó má tọ́jú èyí tó wà lọ́wọ́ ẹ̀ ni. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ṣó yé yín? Ọlọ́pàá ó mọ̀ gbé yẹn mọ̀ pẹ́nu ẹ̀wọ̀n. Oníkálukú ó sì mọ irú nǹkan tẹ́ ẹ ṣe tí ilé fi jóná. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, mo sure pé àwọn ọlọ́pàá ó ti gbé. Ó ní òun máa send ẹ lọ sí grave. Ó ń bọ̀, ó ń bọ̀ nìyẹn o. Ọlọ́run ló ní káwọn ọmọ yẹn lẹ́nu. Àwọn ọmọ yẹn lẹ́nu, wọ́n stood up. Tí obìnrin bá nag as a responsible man, ó jáde síta ni. Lọ síta náà, atmosphere kó wá padà. Lọ síta náà kí everything fi cool. Ìwọ ọkùnrin tó bá wà ní irú situation báyìí, tí mọ̀mọ́ àwọn ọmọ yẹn ń dìde against you pẹ̀lú torí mọ̀mọ́ wọn, tún wà rẹ ṣe, tún wà rẹ ṣe, be responsible as a man. Tún wà rẹ ṣe, tún wà rẹ ṣe, tún wà rẹ ṣe. Ẹ̀yin míì, ẹ bá ti mu tí ẹ mọ̀ nǹkan tí ẹ ń ṣe mọ́, ẹ tún wà yín ṣe. Mo mọ̀ọ́mọ̀ lo fídíò yẹn kí wọ́n fi kọ́ yín lọ́gbọ́n. Òun ló wá dífá fún ọ̀rọ̀ Mercy Aigbe. Mercy Aigbe. What is that man name sef? Ọmọ ìlú ìyá mi ni bàbá yẹn. Adekas. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní Ìgbónà. Ìgbónà wọ́n ṣe yamayama. Ìgbónà wọ́n ṣe yamayama. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Mercy Aigbe. Why? Sọ ọwọ́ rẹ ló yẹ ká ti mọ gbọ́ràn, mo ti mọ ṣe rándanràndan báyìí. Remember, nínú one of your posts, mo sọ pé please, Don't leave, don't leave my brother. Bó ṣe ń ṣe yìí, ò ní pẹ́ o. Dákun, wọ́n ṣe bẹ́ẹ̀. Rántí pé obìnrin yìí, ìyàwó alákọ̀ọ́kọ́ yìí, ó ní ìyàwó youth ẹ̀, ẹ mọ bí wọ́n ṣe bá débẹ̀ yẹn. Sùúrù ló yẹ kí Mercy, sùúrù ló yẹ kó máa ṣe. Kò yẹ kó gang up pẹ̀lú àwọn kan kẹ́ mọ́ fobìnrin yẹn ṣe yẹ̀yẹ́. Rántí pé èní la rí, àárọ̀ la. Dẹ̀ rántí pé ìwọ Mercy, ibì kan ló ti ń bọ̀. Rántí pé ibì kan ló ti ń bọ̀. Jẹ́ ìyàwó Adekaz tẹ́ wà l'Amẹ́ríkà. I understand your pains and I'm not here to support anybody. Bẹ́ẹ̀ nígbóná tiwa, wọ́n máa ń fẹ́ ìyàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin. Wọ́n dẹ̀ máa ń bá wọn ṣe ìrẹ́pọ̀. Some of them are not living together, bẹ́ẹ̀ wọ́n máa ń ní ìrẹ́pọ̀. A mọ̀ pé o ti invest lórí ọkọ rẹ láti kékeré, fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Ó lè gbìjà rẹ̀ náà. Ó lè gbìjà rẹ̀, ó lè gbìjà rẹ̀. Let me tell you, ó lè gbìjà rẹ̀. Ọlọ́run nìkan ló máa ń báyàn tán yà. Bẹ́ẹ̀dì mi ni wọ́n ti ń dó ẹ, wọn ilé mi ló ti ń ṣe posting. Orí kékeré ló ṣe, òun disgrace ọkọ ẹ. Ó dẹ̀ ń ṣèrègùn tọ́lọ́run ò fẹ́. Àwọn èèyàn ò nídìí láti mọ̀. Tọ́lọ́run bá ti mọ̀, ó ti tán. Tọ́lọ́run bá ti mọ̀ ló ti tán. Ọlọ́run ló máa dẹ́ ẹ lẹ́jọ́ rere. Ìwọ náà mọ̀ pé ọlọ́kùnrin olóbìnrin, fílẹ̀ fún wọn lẹ̀ fọlọ́run. Kàn máa wò wọ́n wò, kó pàlù fún wọn, kó pàlù fún yín. Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ máa bá dé. Mo mọ̀ pé painful. Gbogbo nǹkan tó bá máa show wọn tí wọ́n fi bí ẹ, turn ẹ off. Alhamdulillah, you are not even in Nigeria to see rush. Wàá rí ẹ níbo, wàá rí ṣebí àá àá. Ẹ ní sùúrù ní, sùúrù lẹ bá ṣe, ẹ sùúrù lẹ bá ṣe. And at the same time, Mercy Aigbe, for lasting relationship pẹ̀lú ọkọ rẹ, kò ṣe yẹ̀yẹ́, kò ṣe yẹ̀yẹ́ lẹ ṣe. Mo mọ̀ pé the woman may be pushing you, may be pushing you, may be pushing you, but nítorí pé ìwọ ọlọ́pọlọ ní Mercy Aigbe dẹ̀ mọ̀ ibi tó ń lọ, dẹ̀ mọ̀ pé obìnrin náà ti jìyà fọ́kọ ẹ̀. Ṣó yẹ torí kó má bàa ṣẹlẹ̀ sí ìwọ náà lọ́la, wàá wá ní sùúrù because Mercy Aigbe, ìwọ náà láwọn ọmọ. Ẹ́ Adekaz, ní torí pé oníyàwó tuntun ló wá sọ ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ dígbà kúlẹ̀. Ẹ wá lè mọ̀rọ̀ tútù tẹ́ sọ tẹ́ fi cool down obìnrin. Mo ní mo mọ ọkùnrin kan sẹ̀, gbogbo obìnrin ló jẹ́ kó happy. Gbogbo obìnrin ló jẹ́ kó happy. Ọ̀rọ̀ tútù, kọ́ mọ dash wọn nìkan, kọ́ mọ fọ̀rọ̀ tútù ṣe gbogbo ẹ̀ fún wọn. Obìnrin ó ṣe bí obìnrin, ìwọ ọkọ ni wàá ṣe bí ọkọ, torí pé kí ni èní la rí fa. Àmì èèyàn tó mọ̀ láfa. A ti rí àwọn Ọlọ́run ní jẹ́ orí ìbànújẹ́ o. Olóò Adekaz, Ọlọ́run ní jẹ́ kó rí àpadà sí burúkú. Àpadà sí burúkú, Ọlọ́run ní jẹ́ kó rí o. Àpadà sí burúkú, àdúrà mo gbà kó mọ̀ ṣàmì ibi tó bá wà lọ́yẹn o. Ọlọ́run ní gbogbo ẹni tẹ́ wò mí, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ dá àpadà sí burúkú. Ọlọ́run ní jẹ́ ká dá àpadà. Mo fẹ́ fẹ́nu yìí sọ because a ti rí a lot of things tí ọkùnrin rò pé òun ti arrive tó lọ pẹ̀lú ìyàwó kékeré tí wọ́n molest àgbà, tí wọ́n molest ìyálé, tí ìyàwó ṣe ìyálé ṣe sùúrù, ó gbé gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, ó fọwọ́ lẹ́rán pé ṣe bí ìwọ Ọlọ́run ò ní dójú tì mí. At the end of the day, ọkọ àti ìyàwó kékeré wọ́n ṣe bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe àwọn wọ́n ṣe ṣera wọn. Ọkọ yẹn ní láti padà lọ sí ọ̀dọ̀ ìyálé pẹ̀lú àwọn ọmọ rẹ̀ tó bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fi ní ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ronú. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. À ń fi ọ̀rọ̀ tí wọ́n ní ọ̀dẹ̀ èèyàn ló ń fi ọ̀rọ̀ tara rẹ̀ kọ́gbọ́n. Ọ̀rọ̀ tàwọn yìí làwa fi ń kọ́gbọ́n. Ìwọ tó bá wà ń bẹ̀, tó wà ń bẹ̀ yẹn, tó gbọ́ mi from beginning of this video tá a ti sọ, tó bá relate mọ́ tiẹ̀, fi kọ́gbọ́n débi tàwọn Mercy àti story tí mo sọ last yìí, ẹ fi kọ́gbọ́n. This is on point by two, using my words to help others ni. On point by two, using my words to help others. Genevieve Nnaji, Ọlọ́run fún lálàáfíà, Ọlọ́run fún lálàáfíà. Wala wàláwùlá wàlá quwwata illa billahi aliyil azim. Bye for now.